Tí ẹ wà káàkiri gbogbo àgbáńlá ayé tí ẹ tún ti ń gbọ́ wa lójúlẹ̀ṣẹ̀ Radio Oriol lọ́jọ́ tòní. Ọjọ́ tòní, ọ̀rọ̀ ọ̀tọ̀ la fẹ́ mú wá fún yín lórí ètò yìí, lẹ́yìn tí mo sì mọ̀ pé inú yóò mọ̀ dùn, ayọ̀ yóò mọ̀ kún, ọkàn yóò mọ̀ balẹ̀, torí pé mo ní àlejò pàtàkì lórí ètò yìí tí ó jẹ́ pé wọ́n ti balẹ̀ sí ìlú Togo tá a wà yìí, tí wọ́n sì ṣetán láti wá fi ọ̀rọ̀ Ọlọ́run ọba láti wá fi bọ́ wa nílùú Togo yìí. Ọ̀la ní ọ̀la yìí ni ó wáyé ní kọ́njẹ́jílẹ́bẹ̀ lọ́hùn-ún ni yóò ti wáyé láago 3:30 lẹ́tọ̀ yọ bẹ̀rẹ̀. Àmọ́ kó má wàá dàbẹ̀ ni pé ńgbà mo ti ń pariwo lórí ètò yìí láti bí ọjọ́ mélòó, kẹ́ ẹ lè mọ̀ pé ohun tá à ń wí, ohun tá à ń sọ òótọ́ ni. Ó náfààní láti báwọn àlejò wa sọ̀rọ̀, tẹ́yìn ló sì náfààní láti gbóhùn wọn lórí ètò yìí nígbà tí a bá ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Wọ́n fi àsìkò yìí ẹ fi kí àwọn àáfàá wa àgbà, bó tilẹ̀ jẹ́ pé ọ̀dà ẹ̀jẹ̀ kọ́ gbà wọ́n sórí ètò náà. Hello. Wa aleykum salam, ẹ káàsán o, ẹ kú dédé àsìkò yìí. A kú ìlú wa yìí o. Tó ẹ káàbọ̀ sí orílẹ̀-èdè Togo. Tó ẹ inú wa dùn gbà tí a gbúròó yìí pé ẹ̀ ń bọ̀ ní ìlú Togo. Tó ẹ̀yin àwọn èèyàn fẹ́ ní àǹfààní láti mọ̀ yín, ǹjẹ́ ẹ lè jẹ́ kí àwọn èèyàn mọ̀ yín kẹjú yín fáwọn èèyàn?
Ẹ ṣeun. Mi ni Malam Yusuf Adépọ̀jù tí mo wá láti ìlú Nàìjíríà. Bó tiẹ̀ já sí wípé mo adé síbàá láti àná láti wá sí ìlú Togo láti wá bá wa sọ̀rọ̀ ìfẹ́ láàrin ara wa àti wa Mùsùlùmí àti àwọn tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì àti àwọn ẹlẹ́sìn míì náà, kò kí a lè jẹ́ pé ìkan níwájú Olúwa àwọn náà ni a bá wá. Kò kí Ọlọ́run kí ó ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa o.
Àmín. Tó ẹ̀yin bàbá wa Malam Yusuf Adépọ̀jù, inú wa dùn wípé a gbọ́ ohùn yín. Ẹ dákun, ọ̀pọ̀ àwọn tó bá wá síbi ìbánisọ̀rọ̀ yìí, tẹ́mi rí pé ìbánisọ̀rọ̀ ìtọ́sọ́nà àti ìfẹ́ láàrin gbogbo àwọn ẹlẹ́sìn ni, kí ni àǹfààní tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó rí ńbẹ̀, àbí mùsùlùmí nìkan ni ó gbọ́dọ̀ wá síbẹ̀ ni?
Ẹ ṣeun. Àǹfààní tí àwọn èèyàn rí ń bẹ, àǹfààní tí ó pọ̀ gan ni. Alákọ̀ọ́kọ́, Ìsìláàmù jẹ́ ẹ̀sìn tó já sí pé ó fi ààyè gbà wá láti pe Kìrìsìtẹ́nì àti àwọn ẹlẹ́sìn míì pé kí a jọ sọ̀rọ̀ pọ̀ papọ̀ láàrin ara wa, ká fi ìfẹ́ kí a fi hàn láàrin ara wa tí kìí ṣe ti wàhálà. Nítorí pé nígbà tí Anabi Muhammad, nígbà tí ó wà ní ayé, tòun àti àwọn Kìrìsìtẹ́nì àti àwọn tí wọn kì í ṣe Kìrìsìtẹ́nì tí wọ́n jẹ́ ẹlẹ́sìn mìíràn, wọ́n á jọ máa sọ̀rọ̀ pọ̀, wọ́n á jọ máa jẹun pọ̀, wọ́n á jọ máa sùn papọ̀. Eléyìí òun náà ni a gbé wá sí ìlú Togo láti ìlú Nàìjíríà. Kí Ọlọ́run kí ó ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣeun olóòtú.
Malam Yusuf Adépọ̀jù, inú mi dùn pẹ̀lú ìdáhùn tí ẹ bá wa dáhùn yìí. Ẹ̀yin ọ̀pọ̀ àwọn èèyàn náà ni wọn ò ní àgbọ́yé, bó tilẹ̀ jẹ́ pé àwa tá à ń bá yín sọ̀rọ̀ yìí, àwa ti ń gbọ́ oríṣiríṣi prógráàmù yìí, a sì rí mú a rí nǹkan dáadáa tí ètò yìí mú wá fún wa. Ẹ̀yin báwo ni ẹ ṣe lè sọ fún àwọn tó jẹ́ pé èrò wọn yàtọ̀ sí ti yín? Ẹlòmíín ní pé wàhálà ni wọ́n fi dálẹ̀, kíní kan ni wọ́n fi dálẹ̀, kí lẹ lè jẹ́ kí wọ́n mọ̀ tí wọ́n fi mọ̀ yìí pé ohun tẹ́ ẹ̀ mú wáyé, ohun tí ọ̀rọ̀ gbọ́ wa lọ́rùn ni?
Ẹ ṣeun. Àkọ́kọ́ àyà nínú Àlùkùránì, Ọlọ́run sọ wípé ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izatil hasana. Ọlọ́run sọ wípé ẹ pèpè sí ojú ọ̀nà Allah, ẹ pèpè sí ojú ọ̀nà Islam, bil hikmati, pẹ̀lú òye, wisdom àti ọgbọ́n, wal maw'izatil hasana, àti wáàsí tó dára, àkẹ́sì bá wọn ṣe ìjomitoro ọ̀rọ̀ láàrin ara yín láìsí wàhálà. So kí a pe ẹlẹ́sìn míì, ó wà nínú Islam. Bákan náà, tí a bá lọ wo inú ìwé Bíbélì tí à ń pè ní Bible ní èdè òyìnbó, àwọn náà sọ wípé ẹ wá kí ẹ jẹ́ kí a jọ sọ ọ̀rọ̀ àsọyépọ̀. Bíbélì sọ wípé ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ọ́ di òmìnira. Kódà Bíbélì sọ wípé ẹ máa wádìí ohun gbogbo dájú kí ẹ sì dìmọ́ èyí tí ń ṣe òtítọ́. Tí Bíbélì bá sọ wípé ẹ máa wádìí ohun gbogbo dájú, ohun gbogbo, ohun gbogbo, òun náà ní pé gbogbo nǹkan pátápátá, ọ̀rọ̀ ẹ̀sìn, a gbọ́dọ̀ ṣèwádìí ká mọ èwo ló yẹ ká ṣe ń bẹ̀. Tá bá tí wàá mọ èyí tó yẹ ká ṣe, àwọn yòókù tá ò fẹ́ ṣe yẹn náà, a ní bú wọn, a ní ṣépè fún wọn, a mọ̀ ó pé tọ̀ Jẹ́ kí wọ́n ṣe ṣe náà nìyẹn. Ṣùgbọ́n kó wá eléyìí á máa pèpè sí ojú ọ̀nà tirẹ̀, eléyìí náà máa pèpè sí ojú ọ̀nà tirẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìlú Tógò, kò sí Ìsìláàmù ńbẹ̀ tẹ́lẹ̀, kò sí Christianity ní ibẹ̀ tẹ́lẹ̀. Nígbà tó padà yá náà ni àwọn méjèèjì yìí wá, a sì ń bára wa gbé pọ̀ lálàáfíà. So ká máa fàlàáfíà gbé pọ̀ náà ló dáa, ṣùgbọ́n oníkálukú á máa pera wa tó kọ́ lọ́n kó ṣe dáadáa fún wa. Ẹ ṣeun.
Tó inú mi dùn pẹ̀lú bí ẹ ṣe ń dá mi lóhùn yìí. Mo sì mọ̀ pé pàápàá jùlọ gbogbo àwọn èèyàn wa tó jẹ́ pé gbogbo ojoojúmọ́ báyìí tá a bá gorí àtẹ́gùn, táwọn kì í ṣe mùsùlùmí, ṣùgbọ́n wọ́n máa ń gbọ́ àwọn ètò tá a máa ń mú wá lóríṣiríṣi. Èyí tá a mú wá lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn èèyàn kan tó tẹ̀ tí ń gorí ètò pé àwọn ń gbádùn yín bí ẹ ṣe ń dáhùn àwọn ìdáhùn yìí. Tó alàgbà Malam Yusuf Adépọ̀jù, ìbéèrè tí èmi tó fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé nínú ìwé kan tí ẹnìkan ń kọ sí mi lọ́wọ́lọ́wọ́ wípé ṣé ẹni tí Ọlọ́run ò fi mọ̀nà, ṣé àwa ní kápá kan láti fi mọ̀nà ni, wípé kí ló dé tí àkúfẹ́ ní kálukú lẹ̀ sí àyè tó wà gbà tó jẹ́ pé ibi tí Ọlọ́run kádàrá ẹni kálukú sínú?
Ẹ ṣeun sà. Tí a bá wo ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí onítọ̀hún sọ kò ń ṣe ọ̀rọ̀ tí kò dáa, ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni wípé ẹ wo ilé ẹ̀kọ́ tí gbogbo wa ń lọ láti lọ kọ́ ìwé. Ẹ rí i pé nígbà tí a dé ilé ìwé, àwọn kan padà mọ ìwé, àwọn kan gbìyànjú títí wọn kò mọ ìwé. Tí a bá fi wọ́n lẹ̀, tí a bá gbìyànjú láti kọ́ wọn ní ẹ̀kọ́, àbí kó nítọ̀hún dìde láti fẹ́ lọ mọ ìwé, kò ní mọ̀ bóyá òun á mọ ìwé àbí òun ò ní mọ̀ ìwé, pàápàá bóyá òun á fi ìwé ṣe dáadáa. Ṣùgbọ́n à ń gbìyànjú lórí wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn, à ń gbìyànjú tọ̀rọ̀ títí wa ni. Ìgbìyànjú tá a bá ṣe, èyí ẹni tọ́lọ́run bá ní kí ó tẹ̀lé ohun tí a sọ, àti wípé Ọlọ́run fẹ́ fi mọ̀nà látara wa ni. Tó ẹni tá a bá dẹ̀ gbìyànjú títí tí òun bá mọ̀nà tọ̀, á filẹ̀ náà ni, kò sí nǹkan tí a fẹ́ ṣe fún un. Ṣùgbọ́n a máa gbìyànjú, a máa pera wa ni. Sòkòlò kí ó ṣe dáadáa fún wa.
Àmín. Tó inú mi dùn púpọ̀ pẹ̀lú bí ẹ ṣe bá mi dáhùn ìbéèrè yìí. Ẹnìkan kọ ìwé kan sí mi, wọ́n ní gẹ́gẹ́ bí àwọn náà máa ń gbọ́ àwọn ètò àwọn bàbá wa Malam Yusuf púpọ̀, wípé ṣùgbọ́n kí ló tó jẹ́ pé tó bá ń sọ nípa Ànábì Ìsá tẹ́ a mọ̀ sí Jésù, àwọn mùsùlùmí gbàgbọ́, kí ló dé tó jẹ́ pé ìgbà tí wọ́n ti gbàgbọ́, kí ló dé tí wọ́n ṣe gba ẹ̀sìn tí Ànábì Ìsá mú wá, ìyẹn Christianity tí Jésù mú wá, kí ló dé tí àwọn mùsùlùmí ò gbàgbọ́?
Ẹ ṣeun. Lóòtítọ́ a gba Ànábì Ìsá tí a mọ̀ sí Jésù ọmọ Màríà, ẹni rere, ẹni mímọ́, a gbà á gbọ́. Àwọn akílódé nígbà tí a gbà gbọ́ tí a fi gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí ó mú wá? Àti a bá lọ wo ẹ̀sìn Kìrìsìtẹ́nì nígbà tí Jésù wà láyé, kò sí tí ó ń jẹ́ Kìrìsìtẹ́nì. Nígbà tí Jésù tí ó lọ tán, tí Ọlọ́run gbé lọ sí òkè, ìgbà náà ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Nígbà tí Jésù, even the gbólóhùn Christianity kò sí ní inú Bíbélì, wọn kọ síbẹ̀ rárá rárá. Ṣùgbọ́n àwọn ọmọlẹ́yìn ẹ̀, nígbà tí wọ́n pè wọ́n ní Kìrìsìtẹ́nì, òun náà nígbà tí a gbé Jésù lọ sí òkè. Ṣùgbọ́n tí a bá lọ wo nínú Àlùkùránì wa, a rí wípé Ọlọ́run bá pe Jésù, ó pè ní Muslim níbẹ̀. So ẹni tó bá fẹ́ wá mọ̀ níbi lọ́lọ́run tí wàá pè ní Muslim nínú Kùránì, gbọ́dọ̀ ti pè ní Muslim nínú Bíbélì, gbọ́dọ̀ ti pè ní Islam nínú Bíbélì, tó bá di ní ọ̀la, a máa pàdé, a sọ ibẹ̀ fún wa, ká wá pẹ̀lú ẹ̀rí wa. Ẹ jẹ́ ká gbé Bíbélì wa, kò síjà, kò sí wàhálà, kákànjọ fi hàn ara wa náà ni. Torí gbogbo nǹkan, a lè mọ gbogbo nǹkan tán. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ nínú Bíbélì, ó ń bẹ nínú Kùránì, táwọn ẹlòmíín náà ó mọ̀. Ṣùgbọ́n látara ìwádìí àti ìgbìyànjú tí àwa ń ṣe la fi rí ọ̀pọ̀lọpọ̀ eléyìí. Tó kọ́lọ̀ kí ó ṣe dáadáa fún ẹnìkan. Báyìí ní pé nílùú Tógò tẹ́lẹ̀, mo ti sọ náà wípé kò sí Kìrìsìtẹ́nì níbẹ̀ tẹ́lẹ̀, kò sí Islam níbẹ̀ tẹ́lẹ̀. Ẹbọ, ẹ̀sìn à ń ṣe òrìṣà ní ọ̀pọ̀lọpọ̀ ń ṣe tẹ́lẹ̀. Ṣùgbọ́n látara pé wọ́n ń pè wá, wọ́n ń ṣègbìyànjú, a fi ń ṣe. Tó ìgbìyànjú tí àwọn yẹn ń ṣe, wọ́n fi mú Kìrìsìtẹ́nì wá, wọ́n fi mú Islam wá, làwọn náà sì tún tẹ̀síwájú lórí ẹ̀. Tó kí Ọlọ́run kí ó gbà fún wa.
Àmín. Tó inú àwọn oníbèrè mi láti orílẹ̀-èdè Nàìjíríà, Charles Maduka, Pastor Charles Maduka láti Nàìjíríà, wọ́n béèrè lọ́wọ́ mi, wọ́n kọ pé jihad tí àwọn mùsùlùmí tí wọ́n wá ń ṣeun, pé ṣé ẹ̀sìn náà ni ó fi kọ́ wa pé bóyá ká máa jagun, ká máa pàwé èèyàn, ká máa lórúkọ Ọlọ́run láti pàwé èèyàn, wípé eléyìí ṣé ẹ̀sìn Islam náà ló rí bẹ́ẹ̀ ni?
Ẹ ṣeun. Ẹ̀sìn Islam ò ní ká pa èèyàn, kò síbi kankan tí ẹ̀sìn Islam ní kí a pa ẹni tí kò bá ṣẹ̀. Bí tí Islam ti ní ká pa èèyàn, òun náà ní pé ẹni tí bá mọ̀ọ́mọ̀ pa èèyàn, ẹni tí ó ṣẹ̀, Islam ní kí ìjọba ní kí ó pa, kò kí ń ṣe àwa ara wa la máa pa onítọ̀hún. Lápèjúwe nísìn, ẹnìkan owó sùnsùn sí èèyàn ò ṣẹ̀, ó wá mú èèyàn, ó wá pa èèyàn. Nígbà tí ó pa èèyàn, á rìpọ́ọ̀tù ẹ̀ fún ìjọba.
Tá bá ti fi ẹjọ́ rẹ̀ sùn ìjọba, ìjọba ní wàá ṣèdájọ́ lórí ẹ̀ pé bí a kí wọ́n pa ni, tó bá lẹ́tọ̀ọ́ sí kí wọ́n pa, tí ò bá sì lẹ́tọ̀ọ́ sí kí wọ́n pa, wọn ò ní pa. Ẹ rí i pé wáàsí èyí tí àwa àkádì tí à ń ṣe, kò síbi tá a ti gbébọn dání láti fi pa èèyàn, kò síbi tá a ti mọ́bẹ dání láti fi pa èèyàn. Ọ̀rọ̀ lásán ni àwa ń sọ. Tó a dẹ̀ ti ń sọ̀rọ̀ yìí, ó ti lé ní 25 years tí a ti ń ṣe ìgbìyànjú. 2020 òun náà ni a ṣe 25 years, ẹ̀rí ọdún 25 tí a ti ń ṣe wáàsí tí ò sí wàhálà níbi wáàsí wa. So kò sí wàhálà láàrin Islam àti Christianity, àbára wa jà, kàn ń pera wa gẹ́gẹ́ bí àwọn pásítọ̀ náà ṣe máa ń ṣe wáàsí. Kódà èyí táwa tún ṣe tiẹ̀ ó tún rọrùn díẹ̀. Àwọn pásítọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn á tún máa wọ inú ilé wá bá àwa mùsùlùmí, wá kan ilẹ̀kùn wọn, wá ní ká bọ́ta ká jókòó, á sì jókòó pẹ̀lú wọn, kò sí wàhálà bá wọn jà. Ṣùgbọ́n àwa ò kí ń kanlẹ̀kùn. Àwa èyí táwa kan máa ṣe ni pé a lè bọ́ sórí rédíò, a lè bọ́ síta gbangba, ká invite wọn pé ẹ wá, ẹ wá ṣe wàásù. Tá a bá ṣe wàásù wa tán, á sọ fún wọn pé ẹ béèrè béèrè. Tá a bá béèrè béèrè, á dá yín lóhùn. Èyí tá a bá mọ̀, èyí tá a bá mọ̀, á sọ pé a máa dá yín lóhùn létà. Ṣùgbọ́n èyí tí àwọn Kírísítẹ̀nì máa ń ṣe, tí àwọn máa ń ṣe níta gbangba, àwọn ń pe mùsùlùmí lótìtọ́, ṣùgbọ́n wọn kì í gbà kí mùsùlùmí kó béèrè ìbéèrè. Tó bá di ní ọ̀la, àwa ní àǹfààní láti béèrè ìbéèrè lọ́wọ́ àwa mùsùlùmí, àwa tí a jẹ́ Kìrìsìtẹ́nì. Tọ́kọ́nà kó ṣe dáadáa fún wa. Ìsìláàmù kọ́ wa pé ká máa jà, ká sì máa pa èèyàn. Ẹ ṣeun.
Tó inú mi dùn bẹ́ẹ̀ ṣe ń dáhùn ìbéèrè yìí. Báyìí bàbá wa Suleiman Alaka, wọn ní kí a kì í ìpè kọlá jíwọ̀ pé àwọn ń gbádùn yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń dáhùn àwọn ìbéèrè òun lọ́lọ́kọ̀ òjọ̀kan. Bákan náà, Pastor Shalom Maduka, wọ́n ní àwọn gbọ́ àlàyé yín yé. Ìbéèrè tí wọ́n tún jẹ́ kí ó wà ní ọ̀dọ̀ mi láti ọ̀dọ̀ James ọmọ ológo, James ọmọ ológo, wọ́n ní kí ló fà á tí ó fi jẹ́ pé àwọn mùsùlùmí tí wọ́n jẹ́ obìnrin, wọn kì í fẹ́ kí ọmọ wọn fẹ́ Kírísítẹ́nì, wípé wọn ì fẹ́, àmọ́ tó bá jẹ́ pé àwọn ọkùnrin mùsùlùmí fẹ́ fẹ́ Kírísítẹ́nì, wọ́n ṣàfi tipátipá wọ́n fi fẹ́ Kírísítẹ́nì yẹn, wípé tó bá jẹ́ pé ẹ bá gbà pé ìkọ̀kọ̀ náà ní gbogbo ẹ̀, ó yẹ kí kọ́kọ́ máa fi àwọn obìnrin mùsùlùmí lẹ̀ káwọn náà máa fẹ́ Kírísítẹ́nì.
Ẹ ṣeun. Ṣe mọ̀ pé Islam ló ti sọ bá sọ pé ìkan ni gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pátápátá kọ́ ni ìkan pátápátá. Àwọn ibòmíì wà tí a ti jẹ́ ìkan kan náà, àwọn ibòmíì wà tí a ti yàtọ̀. Tó nínú ibi tí a ti yàtọ̀ nínú òfin Islam, ó ní wípé ọkùnrin wa, Islam gbà wá láàyè láti fẹ́ obìnrin tí ó jẹ́ Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n nínú òfin wa, Islam kò gbà wá láàyè pé kí obìnrin wa kí ó fẹ́ ọkùnrin Kìrìsìtẹ́nì. So ká ní pé ó sọ wípé ọkùnrin wa àti obìnrin wa, wọn kò gbọdọ̀ fẹ́ Kìrìsìtẹ́nì pátápátá, ìyẹn ni a sọ wípé ó rí bákan. Ẹ̀bẹ̀ tó bá sọ bẹ́ẹ̀ náà, kò sí ní ta fẹ́ ṣe, ohun tí ẹ̀sìn wa tí ó sọ ni. Ṣùgbọ́n ẹ̀sìn wa sọ pé ọkùnrin wa ó lè fẹ́ obìnrin Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n obìnrin mùsùlùmí wa kò lè fẹ́ ọkùnrin Kìrìsìtẹ́nì. So gẹ́gẹ́ bí òfin ẹ̀sìn wa ṣe gbé kalẹ̀ nìyẹn. Gbogbo ìlú kankan ló ní òfin àti àṣà tọ̀rọ̀ títí ẹ̀. Nínú àṣà wa nìyẹn tó sì mú kéèyàn tẹ̀lé. Kìrìsìtẹ́nì náà, òun náà ní àṣà àti òfin tọ̀rọ̀ títí ẹ̀ náà tó dá sí pé èmi lè má tẹ̀ mùsùlùmí lọ́rùn, ṣùgbọ́n àgbà fún wọn náà ni. Ẹ ṣeun.
Tó ẹ ṣeun, ọlọ́gà Malam Yusuf Adépọ̀jù. Gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ ń wọlé bá wa lórí ètò, àwọn bàbá wa Malam Yusuf Adépọ̀jù, tó jẹ́ pé tó bá di ní ọ̀la, a fẹ́ gbà wọ́n lálejò ní ìlú Togo tí wọ́n bá wa sọ̀rọ̀ nípa ẹ̀sìn Islam, ẹ̀sìn Kírísítẹ́nì. Wọ́n sọ̀rọ̀ nípa nínú Báíbù, wọ́n sọ̀rọ̀ nínú Kùránì. Àwọn àlàyé èyí tó bá kù díẹ̀ káàtó, èyí táwa mọ̀ àti tí àmọ̀ àti tí ò yé wa, wọ́n náfààní láti fi yé wa ní ọ̀la ní ẹ̀bẹ̀ ní kọ́njẹ́jí náà lélẹ́yìí yóò ti wáyé ní aago 3:30 náà ni ètò yìí yóò bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀ tẹ̀sẹ̀ ń pàdé wa, ẹ̀yin tẹ̀sẹ̀ wá Nàìjíríà tó jẹ́ pé èyí náà ẹ̀ ń wò wá live and direct lọ́wọ́lọ́wọ́ báyà, ẹ̀ sì gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyà, tó jẹ́ pé ẹ̀ tún kọ̀wé, ẹ̀yin náà ń béèrè béèrè ohun tó fẹ́ wáyé ní ọ̀la. Ìlú Tógò ni àwọn bàbá wa wà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Kó ló ti pé àfihàn bàbá wa lé ọ̀run lẹ̀, kó ló ti pé àpàdé wọn lọ́la ní ẹ̀yìn ní kọjẹ́jí. Àwọn méjì tí wọ́n kọ ìbéèrè, kó má dàbẹ̀ ní kó ní ambassador létí ọ̀fẹ́ ẹ sá fún ìbéèrè tàwọn. Àwọn bàbá wa wọ́n ń ṣe ni tí wọ́n ń sá fún ìbéèrè. Bẹ́ẹ̀ bá ti béèrè, wọ́n dà yín lóhùn. Ẹni bó ṣe ń dáhùn àwọn ìbéèrè yìí látàárọ̀, ẹni pé inú wa ń dùn àti ẹ̀fẹ́ kí wọ́n dákẹ́ mọ́ àsìgbò ní àgbọ́yé. Ìbéèrè tí wọ́n tún béèrè láti ọwọ́ alàgbà Ṣèyí, wọ́n ní inú àwọn dùn púpọ̀ sí ìbéèrè tí ẹ béèrè yìí. Wọ́n wá ní ṣùgbọ́n wọ́n ní kí ló fà á tó fi jẹ́ pé tí èèyàn bá gba Islam, tó fi jẹ́ pé ẹ máa sọ pé tipátipá kí wọ́n yí orúkọ onítọ̀hún padà, wípé tí wọ́n bá yí orúkọ onítọ̀hún padà tán, èyí tó ti wà nínú ìwé ìjọba àbí nínú ìwé date of birth ẹ̀, iye ò ṣe yí padà. Ṣé téèyàn bá yí orúkọ padà, Ṣé ẹ̀sìn tẹ̀yàn fẹ́ ṣe yẹn, wọ́n ní ṣé kò bọ́ sí ni?
Ẹ ṣeun. Tíyàn bá di mùsùlùmí, kò kí ń ṣe dandan ní pé kí èèyàn yí orúkọ padà bá dá sí pé orúkọ tí ó ń jẹ́ dáa. Lápèjúwe, ẹni tí ó di mùsùlùmí, kó tó di mùsùlùmí, orúkọ ẹ̀ ń jẹ́ Mọ́yọ̀sọ́rẹ́ àbí Ọlátiléwá. So Ọlátiléwá, orúkọ tó dáa ni, tó bá wà nínú Islam ó lè máa jẹ́ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí a bí èèyàn, ẹnìyẹn wá di mùsùlùmí, wọ́n wá pe orúkọ rẹ̀ ní Kìnìún àbí wọ́n pe orúkọ rẹ̀ ní Òkúròrò. A dẹ̀ mọ̀ pé ohun tí wọ́n pè ní òkúròrò, òun náà ni pé nǹkan tí kò dá, pé ẹni tó burú.
Ẹni tó burú, bẹ́ẹ̀ ni.
Àbí kí wọ́n pe orúkọ èèyàn nísìn, kí wọ́n pè ní ẹ̀hún ìkàmọ́tù. Ìkàmọ́tù, a ti mọ̀ pé ìkàmọ́tù, nǹkan tí ò dá ni kéèyàn níkà. Islam sọ pé orúkọ tí ò dá, ká yí padà sí orúkọ tí ó dá. Kódà lọ́dọ̀ kọ́ ni kí ó jẹ́ orúkọ mùsùlùmí gẹ́gẹ́ bí kó máa jẹ́ Ibrahim, àbí kó jẹ́ Muhammad, àbí kó jẹ́ Hassan, àbí kó jẹ́ Yusuf, àbí kó jẹ́, ó lè jẹ́ orúkọ Yorùbá, ó lè jẹ́ orúkọ ìlú ẹ̀. Kò sórúkọ tí kò lè jẹ́.
Tó bá wá Tó bá wá
jẹ́ má jẹ́ orúkọ tí ò dáa. Tó bá wá change orúkọ ẹ̀, tó bá wá change orúkọ ẹ̀ sórúkọ mùsùlùmí látara pé orúkọ tó ń jẹ́ tẹ́lẹ̀ orúkọ kò dáa, so a lọ ṣe àfidáfì, eléyìí ò affect ẹ̀, kò sí nǹkan kan tó burú mbẹ̀. Ìjọba náà ti mọ̀ pé ó change orúkọ níjọba ò tako kéèyàn change orúkọ tí ò bá fẹ́ mọ́.
Tó bá wá jẹ́ pé orúkọ Christian ló ń jẹ́ kọ́, bí kó máa jẹ́ bí Charles, àbí kó máa jẹ́ bí James, irú àwọn tó pò wá lẹ́ẹ̀kan.
Ẹ ṣeun. Tó bá já sí pé orúkọ tí ó ń jẹ́ yìí, lápèjúwe, ó sọ pé òun fẹ́ máa jẹ́ Jésù, so àbó fẹ́ máa jẹ́ John, so àwọn orúkọ yìí, tó bá jẹ́ pé John ló ń jẹ́ ni àbí Jésè, ká bá ti wo ìtumọ̀, tó bá jẹ́ pé orúkọ àwọn ẹni rere ni, kò sí láì fi ń bẹ̀. Tó bá ti jẹ́ pé orúkọ àwọn ẹni Ọlọ́run ni, kò sí láì bẹ̀. Kíyàn sọ pé òun fẹ́ máa jẹ́ Júdásì, á rí pé èèyàn búburú ni wọ́n pè ní Júdásì. Àbí kíyàn lóun fẹ́ máa jẹ́ Satan àbí Èṣù, á sọ pé kí yóò change ẹ̀. Tó bá ti ń jẹ́ orúkọ àwọn ẹni rere nínú Bíbélì, ó lè filẹ̀.
Tó mo dúpẹ́ lọ́dọ̀ yìí, inú mi dùn. Ẹni tó wá ní ìbéèrè tí mo fẹ́ fi kásètò yìí lẹ̀, òun ní pé tí ẹ̀yọ́ bá wá di mùsùlùmí tí ò mọ kéwú tó fẹ́ fi máa kírun, ó sì ti dàgbà, báwo ni ó ṣe ṣe tí yóò máa fi kírun? Ọgbọ́n òun ni ó máa fi dá sí i?
Ẹ ṣeun. Islam ẹ̀sìn kan téèyàn ń ṣe díẹ̀díẹ̀ ni. Nígbà tí Muhammadu tí ó wà láyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà pẹ̀lú ànábì ńgbà náà, àwọn tí wọ́n jù lọ wà tí wọ́n jẹ́ àgbàlagbà tí wọ́n ní kírun. So tíyẹn bá ti gba Islam, kódà kó jẹ́ àgbàlagbà, wọ́n á máa kọ́ ní nǹkan yẹn díẹ̀ díẹ̀. Kódà kó bá jẹ́ ọdún 10 ló tó mọ̀, wọ́n á máa kọ́ díẹ̀ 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 bó ṣe mọ̀ yẹn náà ni. Kódà kó fẹ́ kírun, tó bá lórí irun tí ò bá mọ̀ kankan, tó kọ̀ dúró, kó kọ̀ dúró lásán náà, kó ká ọmọ yà, àti máa ń ká ọmọ yà, a máa tẹ̀lé bàbá ẹ̀, a máa lọ forí kanlẹ̀. Tí ò bá mọ gbogbo ẹ̀, kó ṣáà máa ṣe bọ́ ṣe ń ṣe. Tó bá yá, wa lọ máa kọ wẹ́rẹ́wẹ́rẹ́ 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 títí títí ìgbà tó máa fi mọ̀ ọ́ tán. Ẹnu ọba díẹ̀ díẹ̀ tó wú yẹn náà, Ọlọ́run á máa gbà tó lọ́lọ́mọ pé ó ṣẹ̀ṣẹ̀ gbá ni. Islam ń ṣe ẹ̀sìn tí ó nira rárá.
Kọ́lọ́ ti pé ẹ wà á kó lórí ètò yìí, kí ni ìmọ̀ràn yín fún àwa tí a jẹ́ mùsùlùmí? Torí pé inú tèmi dùn wípé a náfààní láti gbọ́rọ̀ láti ẹnu rú tiyín, ṣùgbọ́n àwọn kókó wà tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó táwa náà fojú wò láàárín àti a jẹ́ mùsùlùmí. Àwọn kan ń pé ẹni tó bá fẹ́ jọ̀ṣàká kó jọ̀ṣàká, ẹni tó bá jọ̀ ṣoko kó jọ̀ ṣoko, èwo ni ọ̀ṣàkà ṣoko? Àti ráwọn béèrè tí wọ́n mú wá, wọn kò fẹ́ béèrè béèrè lọ́wọ́, àmọ́ kíkọ̀ dọ́gbọ́n mú bí làákàyè wá nínú àwọn mùsùlùmí náà ni wọ́n kọ̀ béèrè yìí wá o, wípé pé kò dá kí mùsùlùmí kó tó máa sọ̀rọ̀ nípa báíbù, ká fi báíbù lẹ̀ fún wọn, káwa kọjú mọ́ kùránì wa jẹ́jẹ́ kìdíkan kìdíkan. Àmọ́ gẹ́gẹ́ bí làákàyè, inú mi dùn bẹ́ẹ̀ ṣe ń dáhùn béèrè, kó máa dàbẹ̀ pé mo sábù béèrè wọn, mo ṣe dọ́gbọ́n fi làákàyè béèrè béèrè, mo ṣe béèrè béèrè yìí.
Ẹ ṣeun. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n tó dáhùn béèrè yẹn, kí n gbé lọ láti bí ìbéèrè kan tẹ́ béèrè wípé ǹjẹ́ a lè jẹ́ John, ǹjẹ́ a lè jẹ́ Joshua, ǹjẹ́ a lè jẹ́ àwọn orúkọ tí ó jẹ́ orúkọ Kìrìsìtẹ́nì tí wà nínú Bíbélì. Àwọn orúkọ yẹn pé mo sọ wípé a lè jẹ́, ṣùgbọ́n a lè jẹ́ èyí tó fi ń da jùlọ ní pé kí a má jẹ́ àwọn orúkọ ìyẹn yàtọ̀ sí orúkọ Yorùbá wa. Ìdí ni wípé Islam fẹ́ kó já sí wípé àwọn nǹkan tá a bá fẹ́ máa ṣe, ká máa fi kọ́ ṣe Islam, ká máa fi kọ́ ṣe àwọn ẹlẹ́sìn míì yàtọ̀ sí èyí tí ó bá gbà wá láyè pé ká fi kọ́ ṣe ẹlẹ́sìn míì. Nígbà tó bá ti di wípé àgbà wá láyè, ìwọ máa sọ John, ìwọ máa sọ Joshua, á di pé lómi kò ní sọ orúkọ mùsùlùmí mọ́, á di pé àwọn orúkọ àwọn èèyàn á máa gbàgbé. So èyí tó dáa púpọ̀ jùlọ ni pé kí mùsùlùmí kó jẹ́ ọ̀ṣákálá, ẹ̀rí tó bá máa jẹ́ ọ̀ṣàkolo kó jẹ́ ọ̀ṣàkolo, ká máa sọ àwọn orúkọ mùsùlùmí. Bákan náà, nípa wípé à ń lo Bíbélì, ìdí tá a fi ń lò ní pé nígbà tí Muhammadu tí ó wà láyé, láti pé àwọn Jíù, ẹ̀rí, nígbà tí wọ́n ń parọ́ pé kò sí òfin Ẹni tó bá ti ṣe ṣìnà tó dẹ̀ ti níyàwó àbò lọ́kọ lé pé kí wọ́n jù lókò pa. So ànábì wa sọ fún àwọn Júù wípé ẹ mú ìwé wá, ẹ mú májẹ̀mú láéláé yín wá, ẹ mú Tóra Táwúrà tọ́lọ̀ fún Musa, Mósè, ẹ mú wá. Nígbà tí wọ́n kà á, Jíù yẹn wá wà ń bẹ̀, wá ti rí pé ọ̀rọ̀ bí tọ́lọ̀ ti ní ẹ̀jùn wọn lóko, ó ti fẹ́ kabẹ̀, ó wá dọ́gbọ́n fọwọ́ bo bẹ̀ díẹ̀. Nígbà tí ó fọwọ́ bò, ànábì wa sọ fún pé kó káwọ́ rẹ̀ kúrò mẹ́. Nígbà tí ó gbé ọwọ́ ẹ̀ kúrò mẹ́, wọ́n wá rí níbẹ̀ wípé ẹni tó bá fi lè ṣe ṣìnà, tó jẹ́ ọkùnrin àbójóbìnrin tó ti níyàwó àbó lọ́kọ ńlé, tó ní tọ̀hún tí wọ́n jù lóko pàtí tó bá fi kú. So ànábì gbà wá láàyè pé a lè kà á, ṣùgbọ́n ká má kàn mú ní mú wípé àwa fi Kùránì bẹ́ẹ̀, Bíbélì nìkan là wà gbájúmọ́. Ẹ̀rí Bíbélì ń gan ẹ̀rí táwọn Kírísítẹ̀ wọn máa hà fún wa nínú hòtẹ́ẹ̀lì èyí tí a dé sílé ní. Nígbà tá a débẹ̀, gbogbo orí téèbù kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ni wọ́n fi Bíbélì sí. Kí ni wọ́n fi síbẹ̀ fún? Pé ẹni tó bá ti ń wọbẹ̀ pé kó máa ṣe kí ni, kó máa kà á. Nígbà tí a dé sílùú Tógò, ààrẹ àwọn tí wọ́n gbọ́ alálejò, wọ́n rí pé mùsùlùmí ni wá. Ó yẹ kí wọ́n lọ kó àwọn Bíbélì yẹn kúrò lórí tébù, ṣùgbọ́n wọ́n filẹ̀ ń bẹ̀. Gbà tí wọ́n filẹ̀ ń bẹ̀, tá a bá kà ó, tá a bá gbóyè ń bẹ̀, á máa sọ fún àwọn èèyàn náà ni. Tá a bá rí ohun tó jọ ohun tó wà nínú Kùránì, á sọ. Ohun tó bá wá yàtọ̀ sí ètò wà nínú Kùránì pé á sọ náà ni. Ìdí tí a fi ń ṣe bẹ́ẹ̀ nìyẹn. Kò ń ṣe pé à ń ka Bíbélì láti fi takò àbí à ń ka Bíbélì láti fi dá wàhálà lẹ̀. Wọ́n àwọn fúnra wọn ni wọ́n fún wa. Tá a bá wà nílé ìwé, wọ́n há Bíbélì fún wa. Àwọn tó bá wà nínú ẹ̀wọ̀n, wọ́n há Bíbélì fún wọn. Àwọn tí wọ́n kúrò, àwọn tí wọ́n bá wá ní, wọ́n há Bíbélì fún wa. Kí wọ́n ní ká máa fi ṣe? Wọ́n ní ká máa fi rọrí, wọ́n ní ká máa kà á ni. Nígbà tí a wá kà á tán, àwa náà wá mọ̀, àwa náà wá fi ń ṣe wáàsí. Ṣùgbọ́n Kùránì la gbọ́dọ̀ máa lò púpọ̀ jùlọ. Kó tẹ́ tó kàn án pẹ̀lú Bíbélì tí ó bá ti pé wọ́n há fún wa ni. Nígbà tí wọ́n há fún wa, wọ́n há fáwọn ọmọ wa nílé ìwé, ilé ló fà á tí àwa náà fi tójú bọ̀, àwa náà dẹ̀ ń ṣiṣẹ́ lé lórí. Àwọn tí ó gbà fún wa káwọn náà kọ́ lọ máa ka Kùránì pẹ̀lú èdè tí wọ́n gbọ́ yé, torí pé Kùránì tí wọ́n tú sí èdè Tógò ó wà, èyí tí wọ́n tú sí àwọn èdè míì náà ó wà, French ó wà. Tó káwọn náà kọ́ lọ máa ka Kùránì gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fún wa náà. Tí wọ́n bá ka Kùránì, wọ́n rí wípé ìfẹ́ ni gbogbo wa fi gbọ́dọ̀ bára wa lò. Ẹ ṣeun.
Tó àwọn èèyàn ṣáà ń gbádùn yín láti United States of America. Alàgbà Fọlárìn, àwọn kọ ohun tó sì kọ́ dà ibi tí ẹ ti kọ̀wé wá, ọ̀nà yín jì láti Amẹ́ríkà ni. Wọ́n ní wípé àwa mùsùlùmí, wọ́n ní àwa gọ́gọ́ fúnra wa, wọ́n ní ó yẹ àti ìsìn níṣọ̀kan bó ṣe yẹ ká wà níṣọ̀kan, wípé ẹ̀ ló yẹ ká kọ́kọ́ mójútó kó ló di pé a tún máa fi yé àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn míì, èyí pé irú àwa mùsùlùmí, wọ́n ní àwọn ìjọ nínú Islam lóríṣiríṣi, mò ń kà lọ́wọ́, wọ́n ní àfi bẹ́ẹ̀ fẹ́ràn ara wa, pé báwo la ṣe lè ṣe tí gbogbo ìjọ yìí máa gbọ́ra wọn yé, tí ẹnu wọ́n fi jọ́ kan táfi lè rí àwọn ẹlẹ́sìn míì bá sọ̀rọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ìbéèrè tí wọ́n béèrè àbí ọ̀rọ̀ tí wọ́n sọ pé àwọn mùsùlùmí ò gbọ́ra wọn yé, kò yé mi, torí pé àwa gbọ́ra wa yé ní orílẹ̀-èdè Nàìjíríà ń tọ̀dọ̀ títí wa. Tó àìgbọ́ra wa yé tí wọ́n sọ yẹn kò yé mi, àwa gbọ́ra wa yé. So báyìí ti gbọ́ ní báwo ni ìjọ kan ṣe lè wà láàrin wa. Àti òjò àmà ìjọ kan ká máa kírun bọ́lọ̀ ṣe ní ká kírun, ká sin náà bọ́lọ̀ ṣe ní ká sin náà, báwọn bí ṣe kọ́ wa ní ká ṣe máa ṣe Islam. Tá bá ti ń ṣe Islam bẹ́ẹ̀, tó tá a bá ti lo ìfẹ́ inú, á máa gbọ́ra wa yé. Ṣùgbọ́n nípa pé ká má pe ẹlẹ́sìn míì yẹn, bá ṣe ń ṣe láàrin ara wa náà, tá à ń gbìyànjú tá à ń pe ara wa náà láti máa pe ẹlòmíì náà. Nítorí pé nígbà tí ànábì wà láyé, àwọn tí ànábì bá wọn kì í ṣe mùsùlùmí, ànábì wá pe gbogbo wọn pátápátá, kò sọ pé mùsùlùmí nìkan ló wá máa bá ṣe. Ó ń pe mùsùlùmí bá wọn sílẹ̀, ń bá àwọn ẹlẹ́sìn míì náà, ó tún bá wọn ṣe tí wọ́n fi ń rí ìfẹ́ tó da láàrẹ̀ tí wọ́n fi ń gba Islam. Kọ́lọ̀ kó ṣe dáadáa fẹ́ni kankan wa.
Àmì tó gbogbo ẹ tẹ́ ẹ̀ wọlé sórí ètò yìí, ó wù ní ká jẹ̀rọ pẹ́ lẹ́nu bá máa gbà béèrè yín bẹ́ẹ̀ ti kọ́ lọ́tún lọ́sì, láti Brazil, láti China, gbogbo yín náà ni mò ń rí. Alàgbà Akíntáyọ̀ láti Spain, gbogbo yín náà ni mò ń rí, ẹ má fi ṣèbínú. Àwọn málàmù wa, Malam Yusuf Adépọ̀jù, tí wọ́n jẹ́ onímọ̀ Quran àti Bíbélì, tí wọ́n sì fi méjèèjì tí wọ́n fi ń dá wa lẹ́kọ̀ọ́, tí wọ́n jẹ́ ká mọ ohun tó tọ́ àti ohun tí ó yẹ àti mọ̀ wọ́n. Ọdún ni wọ́n tí wọ́n ń ṣàìmọ̀ fọlọ́kọ pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n ti balẹ̀ sílùú Tógò lọ́wọ́ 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 mo ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n sì bá wa sọ̀rọ̀ ní ọ̀la ní ìlú Tógò, ní àdúgbò Ẹ̀bẹ̀ ní Kànjẹ́jí lẹ́tì gbádùn àwọn bàbá wa ní ọ̀la láago 3:30 iná ní ẹ gbádùn wọn ní ọ̀la ní ìlú Tógò. Gbogbo àwọn èèyàn yín pátá níbi yòówù tó bá wà, ẹ̀yin tẹ́ wà lókèrè tẹ́ náà àwọn èèyàn ìlú Tógò, ẹ ṣáà sọ fún wọn pé à kí wọ́n lọ bí wá sí wọn. Tẹ́ bá ní ìbéèrè, ẹ kọ́ lé wọn lọ́wọ́. Gbogbo ẹ̀ tẹ́ wà lẹ́yìn odi lamẹ́ríkà, London, France, ẹ̀yin ti Côte d'Ivoire, ẹ̀yin ti Ghana, ẹ̀yin ti Benin, gbogbo bí yòówù tẹ́ wà, ẹ̀yin ti Mali, ẹ kọ béèrè yìí lé wọn lọ́wọ́ pé wọ́n ní wàásì kò fẹ́ wáyé lọ́la o nínú Togo, àdúgbò bá ẹ̀bẹ̀ ní kọjá, kò sẹ́ni tí ò mọ̀ bẹ̀, kò sẹ́ni tí ò mọ̀ bẹ̀. Tẹ́ bá ti débẹ̀, ẹ ṣáà kọ béèrè yìí lé wọn lọ́wọ́ pé ẹ fẹ́ kí wọ́n lọ síbẹ̀ kí wọ́n béèrè béèrè báyìí. Wàláì, kò sẹ́nìkan tí wọ́n ń dá yín lóhùn. Ẹni pé orí afẹ́fẹ́ la wà yìí, orí atẹ́gùn la wà yìí, Gbogbo béèrè rẹ̀ sì ń béèrè, wọn ò fi dúdú pé funfun. Bẹ́ẹ̀ ṣe ń béèrè náà ni mò ń béèrè lọ́wọ́ wọn, wọ́n sì ń da ẹ lọ́wọ́ ẹ̀sìn gbọ́ ketekete. Ẹlòmíín ṣọwọ́ pé àwọn gbádùn bí àwọn àfa wa ni wọ́n ṣe ń dáhùn àwọn béèrè wa yìí. Tó yóò wá ní kí àwọn àfa kí wọ́n fún wa nímọ̀ràn ní ṣókí, kí wọ́n sì ṣe àdúrà fún wa, torí pé arìnrìn-àjò ni wọ́n. Wọ́n sì ní pé àdúrà tí arìnrìn-àjò bá ṣe, wọ́n ní kò sí tàbí ṣùgbọ́n wọ́n ní màá ń gbà ní káàlì tó jẹ àǹfààní lórí ètò yìí. Bàbá wa Mallam Yusuf Adépọ̀jù, ẹ fún wa nímọ̀ràn ní ṣókí, kẹ́ sì ṣe àdúrà fún wa.
Ẹ ṣeun. Ìmọ̀ràn kékeré tí mo ní fún wa nítorí àkókò òun náà ni wípé ẹ jẹ́ kí á dúró ṣinṣin gbà wá tí a jẹ́ mùsùlùmí ní ojú ọ̀nà ẹ̀sìn wa. So kí a dẹ̀ mọ ẹ̀sìn wa látara wípé kí ni ká lọ máa kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn wa gẹ́gẹ́ bí a ṣe ń kẹ́kọ̀ọ́ lórí bí a ṣe máa jẹ, bí a ṣe máa mu. A gbọ́dọ̀ máa kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn wa. Bákan náà, ká má fi Ọlọ́run sílẹ̀, ká máa ṣàdúrà lórí gbogbo ohun tí bá ń dé bá wa. Ká má torí pé àdánwò kan dé fún wa ká wá kúrò nínú ẹ̀sìn Islam. Ká má gbàgbé wípé tí a bá kúrò nínú ẹ̀sìn Islam nítorí pé bóyá àti lówó, àti ìbímọ, àbí àṣẹ̀zámù àpáàsì ẹ̀, àbí ìnira kan dé, àbí àárẹ̀ kan dé, gbogbo nǹkan tó ṣe wá ta torí ẹ̀ kúrò nínú Islam, ó ń ṣe àwọn ẹlẹ́sìn míì náà. Àrínú ẹlẹ́sìn míì tí kò bímọ, tí kò lówó, tí kò kọ́lé, tí kò ra mọ́tò, tó ṣẹ̀zámù tó fáàlì táàrẹ̀ ń ṣe, tàbá torí ẹ̀ gbogbo tó ń ṣe wá ló ń ṣe àwọn náà. Tó ká dúró déédéé nínú ẹ̀sìn Islam. Bákan náà, àdúrà mi fún wa lórí ó bẹ̀rẹ̀ látòrí olórí orílẹ̀-èdè yìí, kí Ọlọ́run kí ó bá wa kọ́ ọmọ ṣe, kí ó bá wa fún wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà ara àti ìfọ̀kànbalẹ̀ àti ìmọ̀nà èyí tí ó yè kooro. Kọ́lọ́run kí ó bá wa ṣàánú wọn. Gbogbo àwọn tí wọ́n ń tukọ̀ ìlú Tógò pátápátá, kí Ọlọ́run kí ó bá wà pẹ̀lú wọn látòkè délẹ̀. Gbogbo àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí àtàwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí nílùú Tógò, kí Ọlọ́run kó bá wà pẹ̀lú wọn. Kọ́lọ́run kó má fi àárẹ̀ ṣe wọ́n, kọ́lọ́run kó má da ìyàn àti wàhálà lẹ̀ sí ìlú Tógò, kọ́lọ́run kí ó bá wà pẹ̀lú oníkálukú wọn. Bákan náà, iléeṣẹ́ rédíò tí a ti ń sọ̀rọ̀ yìí, kọ́lọ́run kí ó má jẹ́ kí ó bàjẹ́. Ẹni tí ó dálẹ̀, kọ́lọ́run kó bá wà pẹ̀lú wọn. Bákan náà, olóòtú wa náà àtúnkọ̀ ètò yìí, kí Ọlọ́run kó bá wà pẹ̀lú yín. Gbogbo ohun tí ẹ̀ ń fẹ́ ní ti dáadáa, kí Ọlọ́run kó ṣe fún yín. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa pàdé ní ọ̀la kí a wá gbọ́ wìrìwìrì ní ìlú Tógò. Ẹ ṣeun.
Tó ẹ ṣeun, àmọ̀rí bá o, ẹ ṣe àdúgbò pọ̀ lọ́dọ̀ yín. Tó àwọn ọmọláwọn náà ní ẹ̀sìn láǹfààní tiẹ̀ ti gbọ́ yìí pẹ̀lú ògo ọ̀la níkọ́jẹ́jì iná ni a pàdé ní ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀ tí ẹ sì ṣàmì, alàgbà Suleiman Alaka, Pastor Charles Maduka, gbogbo Fọlá Saheed láti Amẹ́ríkà, wọ́n ti ń ṣàmì náà ni mò ń rí. Láàrin ìṣẹ́jú kan, mo tún padà bọ̀ wá sórí ètò. Ẹ má gbàgbé o, ní kọ́jẹ́jì lọ́la pẹ̀lú ògo Ọlọ́run, àjọ pàdé ń bẹ̀ ní insha Allah. Ohun tí ò yé yín, ohun tí ẹ fẹ́ mọ̀ nípa Islam ni, nípa Christianity ni, tẹ ní àǹfààní láti mọ̀, ẹ wá láti wá mọ̀. Eléyìí ò bí jà wá, kò sáríyànjiyàn ń bẹ̀ rárá. Ẹ débẹ̀, ẹ ti iná rẹ̀ kọ́ rẹ̀, wọn ò ní dandan kó wá kó di mùsùlùmí. Wá láti wá wá ìmọ̀ kún ìmọ̀ ni, wá láti wá mọ̀ nǹkan lékún nǹkan ni wọ́n fi ní àǹfààní tí wọ́n fi ń pè wá yìí. Ẹ jẹ́ ká rí pé àgbìyànjú a wà níbẹ̀ ní kọ́ńjẹ́jì ní ẹ̀bẹ̀ ní ọ̀la. Láàrin ìṣẹ́jú kan sí kejì, mò ń padà bọ̀ wá ní orí ètò yìí. Tó àníri jù báyìí lọ lórí ètò wa lọ́jọ́ tòní. Gbogbo wa náà láti náfààní láti gbọ́ ọ̀rọ̀ tí àwọn bàbá wa Malam Yusuf Adépọ̀jù tí wọ́n bá wa sọ yìí. Àwọn ìbéèrè tá a béèrè, wọ́n sì dá wa lóhùn, inú wa dùn. Ṣùgbọ́n ètò ṣe kókó tó ṣe pàtàkì náà ni pé ẹ jẹ́ ká túyáyá, ẹ jẹ́ á túyáyá kárí pé a lọ pàdé wọn ní ọ̀la tí í ṣe ọjọ́ Sátidé, ọjọ́ Àbámẹ́ta, láago 3:30 náà ni ètò yìí ó bẹ̀rẹ̀. Kò sì ní gbàsìkò jù, aago 5:30 Ètò ọ̀hún ó ti ṣe kíni, ó ti tẹnu gbèpò náà nù. Wọ́n fi àsìkò ráre orí àdéhùn ni wọ́n sì mọ̀ ń tẹ̀lé. Kọ́lọ̀ jẹ́ kí arí àwọn bàbá wa Malam Yusuf Adépọ̀jù, kọ́lọ̀ jẹ́ kí arí wọn pẹ́. Ọlọ́run bá láàánú tí ó gbé wọn kalẹ̀ dáadáa báyìí, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn gùn lórí dáadáa àti lórí iṣẹ́ dáadáa tí wọ́n gbé dání yìí, pàápàá jùlọ iṣẹ́ tí wọ́n gbé dání, iṣẹ́ tó nágbára ni. Kọ́lọ́run bá láàánú kó máa pè wọ́n pa, kọ́lọ́run bá dúró tì wọ́n àtàwọn àti gbogbo àwọn tí ó ń tẹ̀lé wọn, gbogbo àwọn tá a sì fẹ́ lọ láti lọ gbọ́. Ọlọ́run dákun, ṣí wa létí inú, ṣí wa lọ́kàn, ṣí wa làákàyè, kí ohun tá a gbọ́ kó lè ṣe gbogbo wa ní àǹfààní ní òní àti ní ọ̀la èyí tí a tún máa gbọ́. Ambassador Alhaji Ọlátúndé Àkànní Elétí Ọ̀fẹ́, ọba bí Ọlọ́run sì ń lèmi ń jẹ́ Àkàndé ẹ̀dá àdètúbàmí aláwòrán bí Mẹ́sì Aveton orí tẹkinísẹ́ ní òwúrọ̀ tòní tó máa fi gbé sókè, tó máa fi gbé sílẹ̀, tí ẹ̀fín náà fàǹtẹ̀fín gbádùn tó yìí, Mr Jack Aki, dàrẹ́tọ̀ wa ní ojúlẹ̀ṣẹ̀ Radio Oriol ní òwúrọ̀ yìí. Ǹjẹ́ mo fẹ́ lè ṣe lọ tó bá di ọjọ́ Monday láago 10 níjọ́ Monday, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ tún pàdé mi láàárọ̀ láago 10 ní ìjọ Monday yẹn lẹ́ndí. Tó bá jẹ́ Jímọ̀ tó ń bọ̀ láago 10 bákan náà, á tún pàdé mi ní orí ètò tí a wà yìí láṣẹ lọ́ba mi aláwòrán mi. Ǹjẹ́ ìmọ̀ fílẹ̀ dàgbére fún pé ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀ masala, ó dìgbà.